Bí a bá ń jẹ̀bù, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o. Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsùn o.
Ọ̀rọ̀ rẹ o, ará mi.
Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o.
Ká lóore máa sọ̀rọ̀ gbogbo tí máa gbọ́.
Bí a bá ń joyin, bí a bá ń jẹ̀bù, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o.
Kélé tí máa gbọ́ o, ọ̀rọ̀
Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsùn.
Bí ẹni pé à ń kú lọ. Kẹ́gbọ́n mi.
Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o.
Ìtànná tó bọgbẹ́ láṣọ tó tutù yọ̀yọ̀ bẹ́ẹ̀ nígbà dòjé bá sì kàn.
I would like for the immediate family to spend a few quiet moments with their loved one before the casket is closed. It's your time to come forward. Appreciate your cooperation. Thank you.
Aṣubú wá sì rọ ni. Àpẹẹrẹ yìí fúnra wa ní bọ́lọ́run ti wí. Kọ́mọdé àtàgbà máa gbọ́ o. Kó nígbàgbọ́ gbogbo àgbáyé ẹ máa gbọ́ o. Kí gbogbo ẹni tó ń jọyìn, kí gbogbo ẹni tó ń jàdó máa gbọ́ o. Ká máa mọ̀ wípé yẹpẹrẹ ni wá bí ewéko ó jàre.
Bí a bá ń joyin, bí a bá ń jàdó, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o.
Ipòkípò tá a bá lè
Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o.
wà láyé.
Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsùn.
Bá a bá mú ṣẹ́jẹ̀ kúlé ṣọ́ọ̀ṣì lọ.
Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o.
Nígbòkígbò tó lè wá o. Nínú rírí jẹ ni nínú àìrí jẹ, máa rántí, máa rántí nígbà gbogbo. Pé kúkú afẹ́ pani mẹ́tì jẹun ò sí ń bẹ̀ o. Ikú ń pẹni tó rí jẹ, bẹ́ẹ̀ ló ń pẹni tí ò rí jẹ o. Àwáwí onílẹ̀ sí ọbí kọ̀ bá ti dé. Àwáwí onílẹ̀ sí ọbí kọ̀ bá wọlé. Wọ́n ló yá, wọ́n ló yá, wọ́n ló yá ká máa lọ sọ́dọ̀ bàbá lọ́run jàre.
Bí a bá ń joyin, bí a bá ń jàdù, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o.
Bá a bá ń gbádùn bí a bá ṣàlàyé.
Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o.
Ká má Ọ̀run gbogbo wa lọ.
Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsùn.
Bí a bá ń sunkún lójoojúmọ́ bí ẹni
Ká má gbàgbé pé àti kó lájà láyé o.
Èrè kí ni fẹ́nìyàn tó jèrè gbogbo ayé yìí tó sọ ẹ̀mí rẹ̀ nù?
Ó rọrùn fún ràkúnmí láti wọ òun abẹ́rẹ́ jù fún olówó láti bá bàbá jókòó ní ibùgbé ọ̀run.
Adùn wo ló wà láàyè òṣì yìí? Adùn wo ló wà láàyè òṣì yìí? Ayé òróòró tó dàpọ̀ mọ́ oyin. Ayé tẹ́ èṣù pẹ̀lú iṣẹ́ ọwọ́ rẹ̀ gbàjọba. Ayé tí kò lérè, tí kò sóhun tó lè fúnni láyọ̀ ń bẹ̀. Bó o lówó, o láyọ̀. Bó o bímọ, ayọ̀ rẹ ò tó. Bó o lọ́lá, o láyọ̀. Àfi bí bàbá bá gbàkóso ayé rẹ̀. Àfi bí bàbá bá bàbá láyè nínú ayé rẹ̀ o. Lọ́kàn rẹ̀ fi lè balẹ̀ láyé yìí ó jẹ́ ọ̀rẹ́ mi.
Bí a bá ń jọyìn, bí a bá ń jẹ̀bù, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o.
Praise the Lord. Praise the Lord. We thank God and we bless the name of the Lord for this hour. Please let us pray. Holy Spirit, the great comforter, we welcome you. Lord, we thank you for the success of the event so far. At the praise and celebration yesterday, you were there with us. You had your way. Lord, for this funeral service today, we ask, oh Lord, that you will take preeminence in the name of Jesus. All that we do today, Daddy, we commit unto your able hand. Daddy, help us through it in the name of Jesus. Lead and guide us, O Lord. And at the end of this service today, Lord, let all of the glory be yours, O Lord, in the name of Jesus. And so we declare this meeting today open in the name of our God, the Father, the Son, and the Holy Spirit. In Jesus' mighty name, we've prayed. Amen.
Hallelujah. Good morning, everybody. I want to welcome you to the funeral service for our dear father, Engineer Samuel Taiwo Ajayi. On behalf of the family, I want to thank each and everyone who has taken time to come here today. I want to say something. The process of grieving for a loved one is always challenging. And I was looking at the family paying their last respects to the physical body of our father. It tugged at my heartstrings. But I want to assure you, because we have hope in the afterlife, that he's gone to a better place. And I pray that the Almighty, the great comforter, will give you comfort and he will soothe away your pain in the name of Jesus. We'll continue our service by taking our opening hymn, What a Friend We Have in Jesus. We'll take this standing up. What a friend we have in Jesus.
What a friend we have in Jesus. All our sins and griefs to bear. What a privilege to Take it to the Lord in prayer. Do your friends despise, forsake you? Take it to the Lord in prayer. In his hands he'll take and shield you. You will find a solace there.
Amen. God bless you. Indeed, what a friend we have in Jesus. I want to encourage us today and going forward that as the realization of this transition begins to hit home, we should take it to God in prayer, because He's the one who can soothe away that pain and totally heal every area of your life where you hurt. I pray that He'll give you succor in the name of Jesus.
Amen.
Our first Bible reading will be taken from 1 Corinthians 15. 1 Corinthians 15 from verse 50 to 58. And taking this will be
Mrs. Obadero Kemi.
Amen. Our Bible reading will be taken from the book of 1 Corinthians, chapter 15, verses 50 to 58. And I read, "Now this I say, brethren, that flesh and blood cannot inherit the kingdom of God, nor does corruption inherit incorruption. Behold, I tell you a mystery. We shall not all sleep, but we shall all be changed. In a moment of the twinkling of an eye, at the last trumpet. For the trumpet will sound, and the dead will be raised incorruptible, and we shall be changed. For this corruptible must be unto incorruption, and this mortal must put on immortality. So when this corruptible has put on incorruption, and this mortal has put on immortality, then there shall be brought to pass the saying that is written, Death is swallowed up in victory. O death, where is your sting? O Hades, where is your victory? The sting of death is sin, and the strength of sin is the law. But thanks be to God, who gives us the victory through our Lord Jesus Christ. Therefore, my beloved brethren, be steadfast, immovable, always abounding in the work of the Lord, knowing that your labor is not in vain in the Lord." Thank you, Lord, for the reading.
Good morning, everybody.
Good morning.
This morning, my own position or my assignment is two in one. I'm a family member, and I'm here representing the Redeemed Christian Church of God, Jesus House DC also, as one of the ministers there. So, first of all, for the benefit of those who were not in the church yesterday, I'm told to do the Oriki and the Ewi, you know, for those people, you know, to enjoy what we did enjoy it yesterday. So, my special eulogy for my dearest brother. Like I told you yesterday, he's not a cousin, he's my brother. Because we've been like, I just pray that God will help me today. Now, let me go on to the eulogy. The Oriki first. Táyélolú,
Ọmọ Àjàyí Òrómù. Like I said yesterday, we normally have a song we sing in Ilesha every time. And it's Ọwá mi wá ní oyè ikàn, ọ̀nìyàn ní oyè. Ọmọ Àjàyí Òrómù lọ ní oyè ikàn, ọ̀nìyàn ní oyè. Where do I start? Ọmọ alárùn òjìjí, ọmọ olówó Ọ̀yọ́, ọmọ ìlú jíba lójú oorun, ọmọ ọ̀dọ́lé ọwọ́ ìkẹgbẹ́ àdìmúlà, ọmọ onítùúrú arágan. Mo dára gan mẹ́mọ̀ jalè o, ìrèké ni mo jẹ níbẹ̀, ìrèké arágan mọ̀ dùjò yín lọ o. Ọmọ onírèé yẹn àdà, ọmọ olósùn àdà, aborógbó funfun bí àfẹ́, ọmọ onírèé apọ́nṣepo, ọmọ olóṣè kí odò yìí kákan tó gbálẹ̀ òwúrọ̀ kùtùkùtù, ọmọ eruku túbútúbú lẹ́sẹ̀ gbàgede, eruku kù sílé ọba, ó kù sọ́nà ọba. Ọ̀rẹ́ Àdìmúlà dé ní ọmọ ọ̀dọ́lé o, ọ̀rẹ́ Àdìmúlà ni. Ìyẹn lọ́mọ wọn dìsẹ́lù ara rẹ̀ o. Ọmọ alágbèbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kí n fi tú omi sódò, agbèbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kí n fi tú omi dé Ọ̀yọ́. Wájú lérí alóròmù omi ni, ẹ̀yìn lérí alóròmù lúléṣà omi ni o. Àbújá ó débẹ̀ kìkì omi ni, torí kí ni? Ilẹ̀ ìtura ni, ilẹ̀ ọlọ́ràá ni. Òun ni a ṣe fọ̀ọ́dúnrún ọ̀nìyàn kí n fi dí omi òwúrà, kí ilá kún, kí ilẹ̀ nìkún. Súnrè Táyé lolú èjìrè ará ìṣokùn, ọ̀kan ni mo ní ń bí èjì ló wọlé tọ̀ mí. Ẹdún jọ bí agbórígi, agbórígi rétérété. Táyé lolú òrílàkẹ́ ọba ọmọ, gbajúmọ̀ ọmọ tó ń gbàdọ̀bálẹ̀ bàbá, tá tún gbàkúnlẹ̀ ìyá. Wíníwíní ni ẹ lójú orogún, ṣùgbọ́n lójú Ọlábímpé tó bí ọ, èjì wọ̀rọ̀ ni. Èjìrí ọ̀kín tó sọ kí ni ó ṣe dolóríire, ó sòtòṣì dọlọ́rọ̀, òde kílé kún, òkun dẹ̀dẹ̀ tẹrùtẹrù ọmọ, ọ̀bẹ kẹsẹ̀ bẹ́ kásá, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìísà, ó sọ alákìísà donígbà aṣọ. Èjìrẹ́ dé ilé kún fọ́fọ́fọ́. Àgádágodo kò rìn èjìrẹ́ o. Béèyàn ti àgádágodo, ẹ ràn èjìrẹ́. Àṣàsí kò tiẹ̀ rán rárá. Gbẹtúgbẹtú kò ràn èjìrẹ́. Àpèpa kò rán. Àfàsìkò ẹlẹ́dàá. Nẹ́ ò Táyé lolú, ọmọ Folówóṣẹlé, ọmọ Ọlábímpé, ọkọ Tèmítọ́pẹ́, bàbá Ayọ̀délé, bàbá Olúwakẹ́mi, bàbá Olúwatóbilọ́ba, bàbá Olúrẹ̀mí Samantha. Ó digbére o, ó dàrìnàkò, ó tún dojú àlá. It is well. It is well with everybody today. So I'm just going to quickly go into the word of today. Like I told you, I said my assignment is double because as a minister of God, I have to do what I have to do. Whether it's too emotional, whether I feel somehow about it, it is what it is, and it has to be done. I have to fulfill God's assignment. And so, with me here from Jesus House DC DRCCG, we are three that the leadership had sent here today to officiate. So I have with me Pastor Ayodele Fakodijo, is the chairman of the Jesus House DC Ministerial Board.
Thank you, sir, for coming. I have my brother here, Pastor Tim Adereti. He's one of our able pastors in Jesus House DC, and I, one of the ministers also. When I was told to be the one to give the word, it runs or ran, whichever way, through my veins that God help me. Because this man is my blood. Is my brother. We talk at least once or twice a week. We will giggle, we will gist, we will fight, we will argue, and we will laugh again. Many times our argument doesn't end in laughing, because you know when the word of truth comes up, at times it doesn't always end, you know, smiling, because the truth has to be told. And I'm glad I did what God ordained me to do for him while he was alive. And I am promising the children, the wife, and every member of our Ajayi Oromu that I'm not going to deviate from the role that I played while he was alive. God helping me. Can we have a word of prayer? Our Heavenly Father, I thank you for this day. I worship you because you are in our midst today. I pray that you take preeminence in everything, every word that will come from my mouth. I pray that I decrease so that God can increase and take glory while all the blessings come back to us. In Jesus' name. Amen. You don't have to worry. I do not be afraid. Joy comes in the morning. Trouble they do not always. In the Thank you. You lift your hands and say, "Oh, I know that we can make it. I know that we can stand. No matter what may come our way. Our life is in His hand." Yes, we don't have to worry at all because our lives are in the hands of God, who is our maker. My brother is there. He has done his own and is gone. He disembarked from the bus stop of this earthly world at the age of 78. He lived a good life. He was always bubbling. No sober moment that he would be sad. So we don't have to be sad at all. At all. In a service like this, the word is not for the dead. It is for us. And that is why the Bible says it is always better to attend this kind of a function than to go to a place where a feast is taking place. Why? Because that will give us the moment to be able to think or reflect about our own lives. Everybody wants to go to heaven, but no one wants to die. How do you get there? It is the dichotomy of life that we will have to die one day, whether we like it or not. But when somebody dies, the question that comes up is, what killed him? How did it happen? What killed him? Death.
It's as simple as that. And there are three major things that is known by God and God alone. Those three things are the kind of death that you will die, where you will die, and when you will die. Nobody on earth can tell me that, oh, all these three, it's not God that knows it, it's me. It's only God who knows when you, me will go. We can be praying, we can be quoting Bible. "I will live, I will not die, to declare the glory of the Lord in the land of the living." If it's going to come a minute after it, you cannot stop it. You cannot. So, beloved brothers and sisters, this is not a message of condemnation at all, but a message of love that will make us think that, okay, when it is my turn, what am I going to do? How do I prepare? So I have titled this short word as, "Where Will I Spend the Rest of My Life When I Leave from Here?" The book of Ecclesiastes, chapter 7, verse 8 says, "Better is the end of a thing than the beginning." It's always better to end well. Ecclesiastes 3, verse 2 says, "There is a time to be born. There is a time to die. There is a time to plant. There is a time to pluck what you have planted." If you plant mango, you can't get there to look for orange. And that is why they say whatever you sow is what you will reap. Death is no respecter of anybody. My dear brother there, he got a BSc in elect, as they normally call it in my place. MBA, he was a lecturer. I could remember while he was in the polytechnic, the way my brother walks, he has a style. He will be galloping like this. Then full of life with his haircut, very neat. But death doesn't care. It comes anytime. It comes without warning. He does not need to make any appointment with anybody. He will visit whoever he wants to visit at any time. He comes without any invitation. I could remember a day before he passed away, my dear sister, the wife, called me and said, "Ah, sister, if you see your brother now, the way he was even talking yesterday, he even said he wanted to eat gira, that's fufu." I said, "Wow." I said, "That's good. Then it means, ah, God, ah, thank you oh, for doing this." Not knowing that the following day, it will be another story. That's why I'm saying death doesn't want to know who you are. It doesn't want to care about your wealth. It doesn't care about your education. It doesn't care whether you are fat, whether you are thin, whether you are short, whether you are. It doesn't care. No one can run away from death. And let me tell you, death is an intruder. It intrudes into your privacy. That thing you are keeping somewhere. And you say, "Oh, this thing, oh, let nobody comes there. Nobody must touch." Death doesn't care. He will intrude whenever he's ready. So what are we talking about today? It comes without any invitation. Your education, your wealth, it doesn't care. So, my brothers and sisters, there is no room, no time for procrastination at all. You have to choose where you want to spend your eternity. That's why I said the message is not for him at all. It's for us. It's for us. There may be no tomorrow. It's only this moment we know. We don't know what will happen even in the evening. We don't know. And I want to assure you that hell Is real and heaven is real. It's real. Matthew 13, verse 42 says, "And shall cast them into a furnace of fire, and there shall be wailing and gnashing of teeth." There are so many Bible passages that help us to know that there is hell and then there is heaven, because some people, they will say, "Who has been there and, you know, came back to tell you that there is any heaven?" You say nobody, but the word of God tells us this, that heaven is real and hell too is real. So many Bible passages. Matthew 10:28. He said, "And fear not them which can kill the body, but cannot kill the soul, but rather fear him which is able to destroy both soul and body in hell." Second Peter 24, to paraphrase, he said, God cast the angels who sinned, that is, the fallen angels, God cast them into chains of darkness, into hell. If God has been able to put the fallen angels, angels who sinned, into hell, then we should know that hell exists. It exists. This is a message of awareness. It's not to condemn anybody at all. When you die, your spirit and soul go to wherever you are going, whether hell, whether heaven. Your physical body goes to the ground, and that is why we do dust to dust. Hell is real. In hell, people suffer. In hell, hell is a place of torment. It's a place of gnashing of teeth. It's a place where one enters into, no exit. It's a place of weeping and sorrow. It's a place where those who are there, they are conscious of it. They know that they are in hell. Because there is a passage, I think it's Luke 16, for the sake of time, we are not going to read it. You can read it when you get home. They said there is a man who got to hell and was wailing in fire. And he was saying, "How I wish I have seven brethren to tell, to inform that they should be careful not to come to where he is." So, my fellow brothers and sisters, where do we want to go? Heaven is very real. It's a place that is made of gold. It's a place where joy abounds. It's a place of happiness. It's a place where the angels there, they just sing all through praises, holy, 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 holy. It's a place where when you go, you meet your loved ones. So, what are we withholding? Why? I want to do this, I want to do that, I want to keep this, I want to save this. No, there is no time. There is no time. The book of Galatians 6:7 says, "Be not deceived. God is not mocked. For whatever you sow is what you will reap." This is the time for us to think about where we want to go. Like in my place, they will say, ah, somebody who sleeps and forgets the last day is just sleeping a foolish sleep. That's the literary meaning. Pé ẹni sùn tó gbàgbé ọjọ́ ikú ẹ̀, àsùnnù ló sùn. That's the way they say it in my dialect. So this is about time for each and every one of us. Think of where you want to go. Galatians 5:19 say, "With the work of the flesh are manifest, which are these: adultery, fornication, uncleanness, idolatry, witchcraft, envy, hatred, murder, drunkenness." He said, all these, the Bible said, "I have told you in the past in time that they which do such things shall not inherit the kingdom of God." So why? Why do we need to involve ourselves?
In all this kind of a thing, we need to think and then plan where we want to end our life. We cannot be playing church. We cannot be doing adultery, religion adultery. You go to this place today, tomorrow is another place, day after is another place. You have to be known in a particular place. And you have to give your life to Jesus Christ. That is the only way out. There is no other way. If anybody is telling you, "Oh, there is a shortcut," there is no shortcut. It's either you give your life to Christ or the person ends in hell. So you are given an opportunity today. If you have not done that, it is never too late. Rededicate your life to Christ. The simple prayer you have to pray is, "Lord Jesus, I give you my heart. I belong to you. Help me, Lord, in this race of life so that I will not end in hell. I want to be with you." You know yourself. If you have prayed that short prayer, God in His infinite mercy will definitely take charge of you and you will not fall a victim. We are here. Oh, he has gone. Mr. Ajayi is gone. That is why I'm here. Yes, it's good to come and bid him final goodbye. But what is the preparation you are making for your own day? Tomorrow may be too late. So now that we are here, we can rethink and reshape and redefine our ways of life. And I pray that our coming here today will yield a positive result that will make us to change our ways and plan well for our end in the mighty name of Jesus. Heavenly Father, we thank you for your short word. We pray that this word will germinate and sow seed in the mind of each and every one of us in Jesus' name. So for the children, I say thank you very much. I say thank you because if your father is able to look back from there, he will smile at you because you have all done well. You have done well, and I want to thank you for that. And I pray that God in His infinite mercy will continue to bless you. You will not lack anything good. You will not fail. You will not fall. Your health will not fail you in any way, in the mighty name of Jesus. And your homes will remain a joyful home. Your marriages, you will enjoy it. You will not tolerate marriage, oh. Uh-uh. You will enjoy your marriages, and it shall be well with you. To you, my dear sister, I pray that God will uphold you, He will be with you, and He will continue to make His face to shine over you. To everybody, I say thank you for coming. God bless you.
Deaconess Aria, thank you so much. May the Lord replenish your strength in the name of Jesus. She's spoken to us. She's told us that the message is not for our daddy. The message is for us. He has run his race, but we are still running this race. So I pray that the words that she has spoken, that we take it to heart. And as many as need to take a decision on their relationship with God, I pray that you use today as a memorial to take that decision to walk right with God in the name of Jesus. We'll be taking our vote of thanks and announcements, and it will be Mr. Michael Ajayi who will be doing that. Let's celebrate him as he comes forward.
Thank you to everyone for being here.
I've been called to give the vote of thanks, and no expression of gratitude is complete without first thanking God. We thank God for the life that we all have here, for waking us up this morning, because that's not promised to any of us. We thank God for the life of my father, 79 years old. We thank God for that, 79 years old. I've been to sad funerals when the deceased is too young, too much life in front of them. But this man lived a good life. He lived a full life. He transplanted his family from poverty into prosperity. He represents the transition from paganism, as was written by his brother, into Christianity, so that the rest of us can have eternal life, just as the pastor gave us a remembrance this morning. So thank you. Thanks be to God. Thank you to the folks of the Jesus House who have come out here and been ministers today. Thank you to J.B. Jenkins and the broader funeral home. Thank you to my siblings. I've lost a brother too young, but I thank God that I've gained new siblings. We didn't grow up together. Our story is not perfect, but it's been a perfecting way. Does that resonate with anyone?
Yeah.
No one's story is perfect, but it's a perfecting way, paved by the grace of our Lord and Savior Jesus Christ. So this day I ask that we can remain on the perfecting way, and we can remember the life of my father, and let that be the fuel that propels us to be better, to do more, to love our families, to work harder and to strive to achieve, to be diligent, to be faithful. These were his lessons. These were his lessons to me. He told Kemi that life is a teacher. The more you live, the more you learn. That was humility from a man who himself was a teacher. Humility that he shared with me some of his many shortcomings so that I wouldn't repeat his mistakes. That's humility. And truthfully, I don't know that I ever gave him as much love as he needed from me. But I'll give that love to my own children. We're still learning. We're still in the perfecting way. Now, before I got here, I asked a few volunteers, people who loved my father, who would be willing to give up superstition, to give up how nice their suit is, and carry his casket to the burial. It's our mothers that carry us into the world, but it's men that need to carry us to the grave. Are there six men today that love this man that will volunteer to carry his casket? We have Toby, we have another gentleman in the back, and we have myself. We need three more.
One man. One.
Thank you. Thank you.
Wow, let's put our hands together. Thank you so much, Mr. Michael. And you know, the lessons learned is not only resonating with you, but it resonates with the rest of us. And it is my sincere hope that we all take this as a lesson away from here to impact our world. We're celebrating the life of a man who put his life as a bridge to cross from paganism to Christianity. That Is a big testimony. And I hope each and every one of us will do likewise. Maybe not from paganism, but to impact our world more. And so I love the song we'll be using, which is our processional hymn now, is to send him forth to that happy and glorious place. And so we'd like to take the closing hymn now. I would like to take it standing. I would like to encourage us to please increase our volume as we are celebrating, because we know this man has gone to be with the Lord. If you were at the service of song yesterday, you hear a lot of things that were said by friends, family about this wonderful man. And so we'd like to take the closing hymn now, Jerusalem on High. Jerusalem on high, my song and city is, my home wherever die, the center of my bliss. Oh, happy place, where shall I be, my God, with thee to see thy face? There dwells my Lord, my King, judge there unfit to live, their angels to him sing, and lowly homage give. Oh, happy place, where shall I be, my God, with thee to see thy face? The patriarchs of old, there from them trouble cease, the prophets there behold, their Lord, your Prince of Peace. Oh, happy place, where shall I be, my God, with thee to see thy face? Thy land apostles there, I might with joy behold, thy happiest man and here, happy on hearts of gold. Oh, happy place, where shall I be, my God, with thee to see thy face? Amen. Let us pray. Heavenly Father, we give you praise. We thank you, Lord Jesus, for how far you have walked with us, O Lord. When we started this meeting, O Lord, we asked that you take preeminence. And indeed, you walked through with us, O Lord. Better is the end of a thing than the beginning thereof. Lord, we have come to the end of this service, O Lord. We want to return all the glory back to you, Lord. But Daddy, we proceed for the interment now. Every other thing that we need to do today, Daddy, have your way in it in the name of Jesus. Amen. Let there be no distraction of whatever kind in the name of Jesus. Amen. As we go forth and depart in persons here this morning, Lord, we ask, O Lord, that your presence will journey with each and every one of us in the name of Jesus. Everyone that has traveled, Lord, you will grant journey mercy back to our various home and destinations in the name of Jesus. This home we commit unto your hands, O Lord, Daddy, it will not disintegrate in the name of Jesus.
Your love, oh Lord, let it be enshrined anew even in their lives in the name of Jesus. Revelation of yourself afresh, oh Lord, Daddy, let it be to each and every member of this family in the name of Jesus. And the joy of the years and the life after, oh Lord, that our father who had gone to be with you will live, let it be an encouragement for us, oh Lord, to live better, to live in a way that will impact our world better in the name of Jesus. Thank you, oh Lord, for answered prayer always. All glory and honor we give back unto you. Thank you, Lord, for answered prayer. In Jesus' mighty name we have prayed. Amen. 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 In Jesus' name. Thank you all for coming. God bless you. They will lead us with the procession and to the meeting. Thank you.
Can we get the funeral director from the Jenkins? Are they around? So that they can give us direction?
Okay.
All right. If you can please have your seats for a short while. They will give us specific direction. Oh, please.
Ká má gbàgbé pé àti kó làjẹ́ láyé o.
We have funeral decals out on the podium. We ask that you grab one, put it in
Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsùn.
Camera activate light that will flash.
Ká má gbàgbé pé àti kó làjẹ́ láyé o.
In the intersection. If you get a ticket in the mail, we just ask that you check the box on the ticket, you in the funeral procession. Copy your program front and back, submit that to the ticket, and that should alleviate the ticket. Do not panic, do not stop to let the procession over. If you don't want to ride the procession, you can go ahead of us and we'll meet you at the center. We appreciate your cooperation. Those gentlemen that's gonna be pallbearers, we ask that you meet us out in the lobby and get a copy. Do not go outside the building. Once the family leave out, the casket's gonna follow, and then immediate family follow behind.
Olówó á jẹ adùn adùn ayé.
Adùn ayé kì í báni lára mu.
Sí o. Olówó á jẹ adùn adùn ayé.
Adùn ayé kì í báni lára mu.
Olówó á fẹ́ arẹwà lóbìnrin.
Obìnrin arẹwà kì í báni kalẹ̀.
Ó mà ṣe o.
Àwọn ní gba agbára èmèrè, àwọn ní gba agbára àjẹ́.
Olówó á sọ̀rọ̀ fà láwùjọ ènìyàn.
Ó di dandan kó sọ̀rọ̀ bí ọ̀tá nínú.
Jàre.
Àwa máa sáré kiri, àwa máa fowó rọ̀rẹ́.
Ìyá tí a ṣe ò wára mi.
Àwa gbàgbé pé àti bò lájẹ́ láyé o.
Owó ìbá ti níyì tó. Tó bá ṣe pé ẹnìkan lè jẹ odindi màálù kan tán lẹ́ẹ̀kan ṣoṣo. Owó ìbá mọ́ níyì o. Ọlá ìbá ti níyì tó. Tó bá ṣe pé ènìyàn lè fàpò oyò kan sebẹ̀ tán lẹ́ẹ̀kan ṣoṣo. Ọlá ìbá mọ́ níyì o. A jẹ́ pé Ọlọ́run mi jẹ̀dá lọ o. Èrè kí ni fẹ́nìyàn tó jèrè gbogbo ayé yìí, tó sọ ẹ̀mí rẹ̀ nù náà o, ara mi?
Ó rọrùn fún ràkúnmí láti wọ òwò abẹ́rẹ́ jù fún olówó láti bá bàbá jókòó.
Bá bàbá jókòó.
Ní ibùgbé ọ̀run.
Olówó ayé, ẹ kà ṣàìlówó máa pọ̀.
Owó bá dé mọ́ lọ́rùn, bí ó sówó mọ́ lọ́rùn rẹ̀, ayé yìí á lọ, ayé yìí á lọ, ọ̀run máa nílé o.
Ayé á lọ, ayé á lọ o.
Ayé yìí á lọ, ayé yìí á lọ, ọ̀run máa nílé o.
Ọjọ́ àtàsìkò ń lọ.
Ayé yìí á lọ, Yìí á lọ, ọ̀run máa nílé o.
Wọ́n máa ń sún wa sẹ́tì ibojì.
Ayé yìí á lọ, ayé yìí á lọ, Ọ̀run máa nílé.
Ọlọ́jọ́ kájọ́. Àwa náà fẹ́rẹ̀ẹ́ dùbúlẹ̀ náà tá ò ní lè dìde.
Ayé yìí á lọ,
Wọ́n wá máa gbóní kálukú sínú sàárè wa.
Ọ̀run máa nílé o.
Ayé lọ, ayé mọ̀ ń lọ.
Ayé yìí á lọ, ayé yìí á lọ, ọ̀run máa nílé o.
Ǹjẹ́ Jésù olùdáǹdè ayé o?
Ayé yìí á lọ,
Jọ̀wọ́ máa kọ́ wa láti máa rántí o. Kí la jẹ́, kí la ní, kí la tó, ta ni wá, kí la fẹ́ dà?
Á lọ,
Á lọ, á lọ o. Bàbá mímọ́ máa rán wa létí pé ayé kì í ṣe lé wa. Ọ̀run mọ̀ nílé o. Ká máa rántí òkúta ó lọ kọjá.
Ayé yìí á lọ,
Kí gbogbo ẹlẹ́ṣẹ̀ máa gbóhùn rẹ ká lè máa súnmọ́ ọ̀nà. Ayé yá lọ, ayé yá lọ, ayé yá lọ. Babaláwo máa kú, oníṣègùn máa rọ̀run, pásítọ̀ máa kú, lèmọ́mù máa rọ̀run. Bóyó bóyó máa kú, ẹni bímọ máa kú, ẹni tí ò bí máa kú, ẹni lówó máa kú, ẹni tí ò lówó máa kú. Àwa bí ó nílé sí o, bí kò bá wọlé. Àwa bí ó nílé sí.
Ènìyàn máa ṣe rọra rẹ̀ jù bí ó ti mọ̀ lọ. Ènìyàn máa ṣe rọra rẹ̀ jù bí ó ti mọ̀ lọ. Ènìyàn máa ṣe rọra rẹ̀ jù bí ó ti mọ̀ lọ. Ènìyàn máa ṣe rọra rẹ̀ jù bí ó ti mọ̀ lọ. Ènìyàn erùpẹ̀ lásán tó ń jẹ tó ń mu ní mẹ́rùpẹ̀ tó ń ṣiṣẹ́ bí erùpẹ̀ jọ. Owó tí o ní erùpẹ̀, ilé tí o kọ́ erùpẹ̀, ọmọ tí o bí erùpẹ̀, erùpẹ̀ tó jẹ́ erùpẹ̀ tó fèrùpẹ̀ bóra tí yóò padà erùpẹ̀. Ènìyàn má ṣe rọra rẹ̀ jù bí ó ti mọ̀ lọ.
Ènìyàn má ṣe rọra rẹ̀ jù bí ó ti mọ̀ lọ.
Ènìyàn má ṣe rọra rẹ̀ jù bí ó ti mọ̀ lọ.
Jésù tèmi dọwọ́ rẹ o.
Jésù tèmi dọwọ́ rẹ o.
Jésù tèmi dọwọ́ rẹ o. Má kà mí yẹ fún náà, má ṣe mí lẹ́ni ẹ̀kọ́. Jésù tèmi dọwọ́ rẹ o.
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 Jésù tèmi dọwọ́ rẹ o. Má kà mí yẹ fún náà, má ṣe mí lẹ́ni ẹ̀kọ́.
Jésù tèmi
dọwọ́ rẹ o.
Praise the Lord. I would like to take the only hymn for this internet service. The hymn is on page 6 of the pamphlet. I would like you to stand up if you can, please. But if you can't, you are sitting. It says, "Abide with Me," page 6 of the pamphlet. Abide with me as through the eventide, the darkness deepens, Lord, with me abide. When all the helpers fail and comfort flee, help of the helpless, oh, abide with me. Swift to its close, ends out life's little day. As joy grows dim, its glory pass away. Change and decay in all around I see. Oh, thou who changest not, abide with me. Come thou in power as thy King of kings. Oh, kind and good, with healings in thy wings. Save from my woes and hear, O Lord, my plea. Come, friend of sinners, and abide with me. I need thy presence every passing hour. What more thy grace can for the tempest fan? Who like thyself my guidance stay can be? Through cloud and sunshine, Lord, abide with me. I fellow with thee heart and to bless. Hills
Break and precious free. In life, in death, O Lord, abide with me.
Amen. The Bible tells us in the book of John, John 14, from verse 1 to 3, says, "Let not your heart be troubled. You believe in God, believe also in me. In my Father's house are many mansions. If it was not so, I would have told you. I go to prepare a place for you. And if I go to prepare a place for you, I will come again and receive you to myself, that where I am, there also To be troubled, because we have the belief of an afterlife. And we strongly believe that when that trumpet shall sound, we will all gather, meet to part no more. So let not your heart be troubled. Praise the Lord. Man that is born of woman is of a few days on earth and full of trouble. He grows and is hewed down as the flower of grass. He passes away like a shadow without staying in a place. As it pleases the Almighty God in His great mercy to receive the soul of this our dear brother who has left the earth, and in fact, without doubting the hope of resurrection into life everlasting through our Lord Jesus Christ. And I heard a voice from heaven saying unto me, Write, Blessed are the dead which die in the Lord from henceforth. Yea, saith the Spirit, that they may rest from their labors. He has gone to rest from his labors. He has gone to be with the Lord. So I want you to take rest and comfort in that fact that he has gone to be with the Lord. Amen. Amen. Shall we pray? Father, we want to thank you for today. Thank you for your mercies upon our lives. Jehovah, you are God and God alone. Be thou lifted up in the name of Jesus. We thank you, Jehovah God, for the family of the Ajayis. Thank you, Father Lord, for how far you have brought them. Thank you for the time, Jehovah God, that they had with our father, Engineer Samuel Taiwo Ajayi. Thank you for the memories. Jehovah, be thou exalted in the name of Jesus. We have gathered today to rest in you, Jehovah God. We ask, Lord, that you give peace unto this family in the name of Jesus. Concerning the departed, we speak, my Lord and my God, that you give his soul rest, that his spirit will not wander the earth in the name of Jesus. My Lord and my God, we decree, Jehovah God, that it shall be well with them. It shall be well with all that pertains to them in the name of Jesus. Your grace will be mighty upon them. Your glory will surround them, and your presence will ever be with this family in the name of Jesus. Thank you, mighty God. In Jesus' mighty name we pray. Praise the Lord.
Jésù tèmi dọ̀wọ́ rẹ o.
Jésù tèmi dọ̀wọ́ rẹ o.
Jésù tèmi dọ̀wọ́ rẹ o.
Jésù tèmi dọ̀wọ́ rẹ o. Má kà mí yẹ fún náà, má ṣe mí lẹ́ni ẹ̀kọ́. Jésù tèmi dọ̀wọ́ rẹ o.
Ọba bá kẹ́ àwa ò kẹ́. Jésù àbá sìn ayé ń bú o, Olódùmarè dáríjì mi. Nítorí Jésù dáríjì mi o, Olódùmarè dáríjì mi. Ọba bá kẹ́ àwa ò kẹ́. Jésù àbá sìn àwa ò sìn o. Ọba bá sìn ayé ń bú o, Olódùmarè dáríjì mi. Nítorí Jésù dáríjì.
Abide with me,
Was for the eventide, the darkness deepens, Lord, with me abide. When other helpers fail and comfort flee, help of the helpless, oh, abide with me. So, swift to his close and out life's little day. As joy grow dim, his glory pass away. Change and decay in all around I see. O thou who changest not, abide with me. Last stanza. O thou thy cross before my closing eyes, shine through the gloom and point me to the side. Every morning breaks and earthly shadows flee. In life, in death, O Lord, abide with me.
I'd ask the immediate family to please come.
Má pe ìgbà ní tirẹ̀. Má ṣe gbẹ́kẹ̀lé ẹ̀mí rẹ o jàre. Má pe ìgbà ní tirẹ̀. Má ṣe gbẹ́kẹ̀lé ẹ̀mí rẹ o jàre. Bí a bá ń joyin, bí a bá ń jàdó. Bí a bá ń fi tewúrẹ́ jẹ ká o lè. Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi. Bí a bá ń mumi ojú lámùsùn o. Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o. Ẹ̀dá ayé ṣe àtìgbà o. Wípé ọjà la wá ná láyé. Ìgbà bá ná ọjà yìí tán, a ó wá padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹni rántí ikú ẹ̀ ṣayé rè. Ẹni rántí ikú ẹ̀ ló gbáre o, ikú nígbẹ̀yìn gbogbo wa. Ènìyàn yóò ẹ kú kalẹ̀ o. Kásá máa kíra wa kú palẹ̀mọ́ ọ̀run. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní lọ. Gbogbo wa la dákátá ikú. Gbèsè tí gbogbo wa jẹ ni. Èrè kí ni fẹ́ nìyàn? Tó jẹrẹ gbogbo ayé yìí, tó sọ mi lẹ́nu náà ẹ ara mi. Èsì o, ó mà ṣe o fẹ́ni tí ó lọ lọ́rùn.
Ènìyàn máa ń ṣe é rora rẹ ju bí ó ti mọ̀ lọ. Ènìyàn máa ń ṣe é rora rẹ ju bí ó ti mọ̀ lọ. Ènìyàn máa ń ṣe é rora rẹ ju bí ó ti mọ̀ lọ. Ènìyàn máa ń ṣe é rora rẹ ju bí ó ti mọ̀ lọ. Ènìyàn erùpẹ̀ lásán tó ń jẹ tó ń mu nínú erùpẹ̀, tó ń ṣiṣẹ́ fi kèrùpẹ̀ jọ. Owó tí o ní erùpẹ̀, ilé tí o kọ́ erùpẹ̀, erùpẹ̀ tó jẹ́ erùpẹ̀ tó fi erùpẹ̀ lọ tí ó padà dérùpẹ̀. Ènìyàn máa ń ṣe é rora rẹ ju bí o ti mọ̀ lọ. Ènìyàn máa ń ṣe é rora rẹ ju bí o ti mọ̀ lọ. Ènìyàn máa ń ṣe é rora rẹ ju bí o ti mọ̀ lọ. Ènìyàn erùpẹ̀ lásán tó ń jẹ tó ń mu nínú erùpẹ̀, tó ń ṣiṣẹ́ fi kerùpẹ̀ jọ. Owó tí o ní erùpẹ̀, ọlá tí o ní erùpẹ̀, erùpẹ̀ tó jẹrùpẹ̀ tó jẹrùpẹ̀ lọ tí yóò padà jẹrùpẹ̀. Ènìyàn má ṣe rora rẹ ju bí o ti. Máa pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Bá ó ti pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Gbèsè sáni gbèsè ló jẹ́ o ara mi. Ikú lópin ohun gbogbo láyé yìí o. Bá pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Bá ó ti pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Gbèsè sáni gbèsè ló jẹ́ o. Ara mi máa ń gbọ́ mi. Ikú lópin ohun gbogbo. Onílé mo bodè kí n tó wọlé o. Ajá òṣùpá mi mímọ́ bodè Ọlọ́run bàbá mi mímọ́. Ewúrẹ́ tó wọ̀lú bí ó bodè ó dẹrùn àmúṣẹ́bọ. Àgùntàn ló wọ̀lú tí ó bodè ó dẹrùn àmúṣẹ́bọ o. Kábíyèsí mo forí balẹ̀ fọ́ba ládé. Àní máa pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Bá ó sì pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Gbèsè sáni gbèsè ló jẹ́ fún gbogbo. Ikú lópin ohun gbogbo láyé yìí o. Bá pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Bá sì pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Gbèsè sáni gbèsè ló jẹ́ o. Ara mi máa gbọ́ mi, ikú lópin ohun gbogbo. Ọjọ́ kan là á wáyé, ìgbà kan là á ṣayé. Bó bá tún dìgbà kan, ìgbà kan là ó padà sọ́dọ̀ Ọlọ́run tó dá wa. Kò sẹ́ni tí ò ní kú, tó kó bàbá ẹ̀ ò ní dìgboro. Gbogbo wa la dágbádá ikú, gbogbo wa la ó lọ. Básìkò ikú bá fẹ́, kò sẹ́ni tó lè dá a dúró. Ni mo ṣe ní máa pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Bá ó sì pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Gbèsè sáni gbèsè ló jẹ́ ó A bá pé 70 ká tó là láyé, oore ọ̀fẹ́ Ọlọ́run la jẹ. Àwọn tó kú ní 35, ní 40, wọn ò ṣẹ lọ́run. Àwọn tó kú lọ́mọ ọdún 8, ṣé wọ́n ṣẹ lọ́run ni? Ẹni Èdùmàrè bá fún lóore ọ̀fẹ́ láti dàgbà kó tó relé. Oore ọ̀fẹ́ l'Elédùmarè fún ni. Ọjọ́ ayọ̀ kan ń bọ̀ o. Tọ́gòkè lọ sọ́run. Tọ́dọ̀gbé fáyé ìwé ayé òkè kó ṣe. Ọ̀run dẹ̀dẹ̀ mọ́mọ́ kanjú máa ń gbogbo wa là ń bọ̀ o. Alùmùtù mọ́mọ́ kanjú máa ń gbogbo wa là ó relé. La ṣe ń pariwo pé ká fi ṣe eré sílẹ̀ ló dáa ká tó lọ láyé. Ó dáa ká wáyé re. Ká dẹ̀ tún láyé re. Ká tún wá kúkú re. Àwọn tó mọ Jésù kí wọ́n tó mọ kú. Àwọn ni mo kí kú oríire o. Torí wọn ò kú àkúrú bí iṣu. Àwọn tó mọ Jésù kí wọ́n tó mọ kú. Àwọn là ń báyan lọ́rùn lógo. Torí wọn ò wáyé asán. Béèyàn bá kú láì lólùgbàlà, ó ti kú àkúrú bí iṣu. Bíbélì mi fi yé mi. Jésù ní ọ̀nà òtítọ́ àti ìyè. Èèrà sẹ́ni tó lè dọ́dọ̀ Ọlọ́run láì ṣe nípasẹ̀ olùgbàlà Ọlọ́run wa tí jẹ́ èmi ni. Ilé ilé ayọ̀, ilé ilé ayọ̀, ilé ilé ayọ̀, lọ́run bàbá jẹ́ kí n débẹ̀ o.
Ilé ilé ayọ̀, ilé ilé ayọ̀, ilé
ilé ayọ̀
lọ́run bàbá jẹ́ kí n débẹ̀ o.
Ṣó dáa ká ṣe wàhálà ńlé ayé ká tún ṣe wàhálà bá a bá dọ́run? Ṣó dáa ká máa wépo kiri ńlé ayé ká tún máa wá pẹtiróòlù bá a bá dọ́run? Ṣó dáa kóoru máa mú ní ńlé ayé ká tún máa mòoru lọ́run? Èsì o. Àwọn tó kú nínú Ọlọ́run mi, wọ́n ń bẹ lọ́dọ̀ Ọlọ́run níbi ìgbàlà gbé wà. Àwọn tó kú nínú Jésù yìí o, wọ́n ń bẹ nínú ìfọkànbalẹ̀ lọ́dọ̀ Ọlọ́run níbi tí kò sẹ́kún mọ́, níbi tí wọn kì í sọkún, níbi tí wọn kì í mọ́ ooru, níbi tára ti ń tù wọ́n pẹ̀sẹ̀ òye lọ́dọ̀ olùgbàlà lájúlé ọ̀run. Ilé ilé ayọ̀, ilé ilé ayọ̀, ilé ilé ayọ̀, lọ́run bàbá jẹ́ kí n débẹ̀ o.
Ilé ilé ayọ̀, ilé ilé ayọ̀, ilé ilé ayọ̀, lọ́run bàbá jẹ́ kí n débẹ̀.
Èrè kí ni fẹ́ nìyàn tó jẹrẹ gbogbo ayé yìí, tó tán mi rànú rán ẹ̀? Ó mọ̀ rọrùn fún ràkúnmí o láti wọ òun abẹ́rẹ́ jù fún olówó
Bàbá jókòó ní ibùgbé ọ̀run o. Àtìgbó àti àlejò ni mo jẹ́ láyé. Lọ́jọ́ kan ní bàbá mi lókè ló ránṣẹ́ pè mí. Lọ́jọ́ kan ní bàbá mi lókè ló ránṣẹ́ pè mí. Pé ọmọ darí wálé o. Ó wá jíyìn fún mi bó ti ṣe lò ayé rẹ̀. Ká má ṣe tàn yín jẹ o ara. Gbogbo wa la ó jiyìn ohun abẹ́lé ayé ṣe. Gbogbo wa la ó ròyìn gbogbo iṣẹ́ tá a ṣe láyé. Kò sẹ́ni tí ò ní wí, kò sẹ́ni tí ò ní sọ o. Pásítọ̀ máa rojọ́, ìmáàmù máa sọ tiẹ̀, olóyè máa rojọ́, bàbá àrà máa wí tiẹ̀ níwájú Elédùmarè ọba olùdájọ́ gbogbo wa. La ṣe ń pariwo pé ká múra sí iṣẹ́ rere. Torí èmi kọ́, torí ọ̀la, nítorí ọjọ́ abárelé. Mo dúpẹ́ ti ṣe tiẹ̀, ó ti lọ o. Felicia ti ṣe tiẹ̀, ó ti gbọ̀run lọ. Ó ti ṣe wọn tó lè ṣe. Àwa tó kù ká múra. Abẹ́bọ̀ àwa ló kù ká múra. Kábàárà yóò dá. Àwa ló kù ká múra. Ẹni tó kú tó wá fọmọ rere sílẹ̀ sáyé ló yẹ ká kíkú oríire. Torí pé wọn ò kú àkúrú bí iṣu ni. Màsún olùfẹ́ kó sì bá sí mi. Orí lè aya olùgbàlà rẹ̀. A fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù. Súré, súré, súré. A ó pàdé létí odò. Tẹ̀sẹ̀ áńgẹ́lì ti tẹ̀. Tó mọ́ gàrà bí kírísítálì. Lẹ́bàá ọ̀dọ̀ olùgbàlà. A ó pàdé létí odò. Odò dídán, odò dídán náà. Pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá odò. Tí ń ṣàn lẹ́bàá ìtẹ́ náà. Ojú mi rọmọdé, ojú mi ràgbàlagbà o. Ní ojú mi rọmọdé, ojú mi ràgbàlagbà o. Màmá rí àròdò alẹ́, ojú mi ròde o. Ní ojú mi rọmọdé, ojú mi ràgbàlagbà o. Ní ojú mi rọmọdé, ojú mi ràgbàlagbà o. Màmá rí àròdò alẹ́, ojú mi ròde o.
Abiyamọ ti lọ èèmọ̀ padà mọ́ o. Abiyamọ gbọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ pọ̀mọ́. Kélódùmarè ó dẹ̀lẹ̀ fún bàbá rẹ̀. Ìjọ ń bá sùn lọ. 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 Ọmọ àtàtà kò gbé mi. Ìjọ ń bá sùn lọ.
Ìjọ ń bá sùn lọ. Ìjọ ń bá sùn lọ. Ìjọ ń bá sùn lọ. Ìjọ ń bá sùn lọ. Ọmọ àtàtà kò gbé mi. Ìjọ ń bá sùn lọ.
Ayọ̀ ayọ̀ lé o. Ayọ̀ ayọ̀ lé o. Iná bàbá lé o. Paradíṣe.
Ayọ̀ ayọ̀ lé o.
Iná bàbá lé o. Paradíṣe.
Ayọ̀ ayọ̀ lé o.
Iná bàbá lé o. Paradíṣe.
Ayọ̀ ayọ̀ lé o.
Ayọ̀ lé.
Ayọ̀ lé o.
Ayọ̀ lé.
Ayọ̀ lé o. Ìjọ bàbá o. Paradíṣe. Ayọ̀ ayọ̀ lé o.
Aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, áńgẹ́lì tó gbé màmá lọ sọ́run rere.
Aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, áńgẹ́lì tó gbé màmá lọ sọ́run rere.
Aláṣọ fẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, áńgẹ́lì tó gbé màmá lọ sọ́run rere.
Aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, áńgẹ́lì tó gbé màmá lọ sọ́run rere.
Iná náà lọ ń tara. Ayọ̀ ayọ̀ lé o. Ayọ̀ ayọ̀ lé o. Iná bàbá lé o. Paradíṣe.
Ayọ̀ ayọ̀ lé o.
Iná bàbá lé o. Paradíṣe.
Ayọ̀ ayọ̀ lé o.
Iná bàbá lé o. Paradíṣe.
Ayọ̀ ayọ̀ lé o.
Ayọ̀ lé.
Ayọ̀ lé o.
Ayọ̀ lé.
Ayọ̀ lé o. Ìjọ bàbá
Aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, áńgẹ́lì tó gbé màmá lọ sọ́run rere.
Aláṣọ